Ìyàwó pásítọ̀ tí babaláwo kú sọ́dọ̀ ẹ̀ lọ́tẹ̀ẹ̀lì ti sọ̀rọ̀ o. Kàyééfì pátápátá níṣẹ̀lẹ̀ ikú gbajúgbajà babaláwo kan tó fìlú Ìkẹ́rẹ́ Èkìtì tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Ìkẹ́rẹ́ nípìnlẹ̀ Èkìtì ṣebùgbé, Alàgbà Fàdáyọ̀mí Kẹ́hìndé, ẹni tọ́pọ̀ àwọn èèyàn ìlú ọ̀hún mọ̀ sí Èjìogbè, ṣì ń jẹ́ lójú àwọn tó ń gbọ́ròyìn náà títí di bá a ṣe ń sọ yìí. Kì í kúkú ṣe èní làwọn èèyàn ti ń kú, nítorí kò sí ojúlówó ọmọ Yorùbá tí kò nígbàgbọ́ nínú òwe àwọn àgbà kan tó ní kò sẹ́ni tí ò ní kú, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó kú bàbá rẹ̀ kò ní dìgbòrò, dandan ni kú, gbogbo wa la jẹ gbèsè ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí babaláwo tí wọ́n ló jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó ọ̀hún gbà jẹ́ pé Olódùmarè tó sì ṣe bẹ́ẹ̀ padà sájùlé ọ̀run ló ń ya ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu. Àríyànjiyàn púpọ̀ àwọn tó ń kà nípa ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún ni pé tó bá jẹ́ lóòótọ́ ni Èjìogbè jẹ́ ojúlówó babaláwo tó mọ̀fá rẹ̀ dójú àmì, kò yẹ kó lu mágùn lára obìnrin, tó bá sì ṣèèṣì lù ú pàápàá, kò yẹ kó jóun ni yóò rán sọ́run ọ̀sán gangan. Ìdí rèé tákọ̀ròyìn Aláròye ṣe ṣàbẹ̀wò sílùú Ìkẹ́rẹ́ Èkìtì níbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láti mọ bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an. Aláròye gbìyànjú láti ṣàwárí Ẹ̀fáńjẹ́líìsì Rita Ajagungbàlà, ìyẹn ìyàwó pásítọ̀ àti olùdásílẹ̀ ìjọ tí wọ́n ní Èjìogbè kú sórí rẹ̀ nínú ilé ìtura kan tá a forúkọ bò láṣìírí, èyí tó wà lójú ọ̀nà márosẹ̀ Ìkẹrẹ́ sí Àkúrẹ́. Bákan náà la tún gbìyànjú láti wá ọmọ àti ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé ọ̀hún láwárí láti lè fìdí ohun tó ṣẹlẹ̀ gan múlẹ̀. Nínú àlàyé ṣókí tí obìnrin náà ṣe lásìkò tá à ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní tẹ̀sán tí wọ́n mú un lọ ló ti sọ pé lóòótọ́ lòun àti Èjìogbè ń yan ara wọn lálè àti pé kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyẹn táwọn ń ṣe kinní fún ara wọn. Rita ní àwọn ni wọ́n pè mí lánàá pé kí n wá bá wọn ní òtẹ́ẹ̀lì tá a forúkọ bò láṣìírí, mo sì lọ́ọ́ bá wọn níbẹ̀. Mo tiẹ̀ sọ fún wọn gan pé mo bísì pé à ń ṣe nǹkan, wọ́n ṣáà ní kí n wá. Àtẹ̀ránṣẹ́ tí wọ́n fi ṣọwọ́ sí mi pàápàá wà lórí fóònù mi. Èmi àti Èjìogbè àtàwọn ọ̀rẹ́ ẹ̀ méjì míì la jọ kọ́wọ̀ọ́rìn lọ sọ́tẹ́ẹ̀lì tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kejì oṣù kínní ọdún tá a wà yìí. Lẹ́yìn tá a ṣe fàájì tán la jọ wọ yàrá láti gbádùn ara wa. Kì í ṣe lójú ẹsẹ̀ tá a wọnú yàrá òtẹ́ẹ̀lì yẹn la bẹ̀rẹ̀ sí bára wa sùn. Èjìogbè kàn sùn lé mi lórí lásán ni. Ìgbà tá a ṣì ń bára wa ṣeré kó tó di pé a máa bára wa lò pọ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Bí wọ́n ṣe gorí mi ni wọ́n ṣubú sí orí bẹ́ẹ̀dì. Wọ́n bẹ̀rẹ̀ sí í gbọ̀n pìpì, wọ́n ń gbọ̀n gidigidi, bẹ́ẹ̀ ni wọ́n ń ta wọ̀nyìnwọ̀nyìn. Mo wá ń pè wọ́n, mò ń pe dádì, dádì, kí ló ṣe yín? Mo wá lọ pe ọ̀gá Báyọ̀ tó gbé wọn wá, mo lọ pè é níta. Èyí tí ọ̀gá Báyọ̀ náà ìbá fi wọlé kó wo nǹkan tó ń ṣe wọ́n, kò wọlé. Ó wá lọ pe àwọn ábè àtàwọn yòókù wá, la wá sáré gbé wọn lọ sọ́sibítù. Níbẹ̀ ni wọ́n ti sọ pé wọ́n ti kú. Kì í ṣe orí mi ni wọ́n kú sí tàbí pé lásìkò tá à ń bára wa lò pọ̀ ló kú bí àwọn kan ṣe ń sọ. Babaláwo míì tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún olóògbé Fàdáyọ̀mí, Alàgbà Ifádámitán Òní náà bàlàròyé sọ̀rọ̀ lórí ohun tó mọ̀ nípa ọ̀rẹ́ rẹ̀. Èyí lohun tó sọ fàkọ̀ròyìn wa nípa Èjìogbè. Mo mọ olóògbé Fàdáyọ̀mí dáadáa, èèyàn rere ni, ògbóǹtarìgì ni nínú iṣẹ́ awo, ẹni tí mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé ó mọ ifá àtọ̀pẹ̀lẹ̀ lámọ̀dájú ni. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lèmi pẹ̀lú ẹ̀ fi jọ gbé tá a sì jọ ṣiṣẹ́ awo ní Ìkẹ́rẹ́ Èkìtì kó tóó di pé mo padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Níbi tí ọ̀rẹ́ wa múlẹ̀ dé, ọwọ́ mi báyìí ló bí gbogbo àwọn ọmọ rẹ̀ sí. Ṣe é rí i, tí inú èèyàn bá ti mọ́ ní àmọ́jù nígbà míì, wàhálà ńlá ló máa ń dá sí ni lọ́rùn. Gbàrà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ni wọ́n pè mí, mo sì pe ọmọ rẹ̀ pé báwo ló ṣe jẹ́. Àlàyé tó ṣe fún mi kò yàtọ̀ rárá sí èyí tí ọ̀rẹ́bìnrin rẹ̀ tí wọ́n jọ wà nínú òtẹ́ẹ̀lì ṣe. Wọ́n ní wọn ò tí ì máa bára wọn sùn, eré lásán ni wọ́n sì ń ṣe lọ́wọ́ tó fi bẹ̀rẹ̀ sí pọ̀ kàkà ikú. Kì í ṣe pé ó tàkìtì gẹ́gẹ́ bí àhesọ tí wọ́n ń sọ kiri. Nígbà tí mo béèrè ohun tó lè ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn babaláwo mìíràn tó jẹ́ ẹgbẹ́ wa, àwọn náà jẹ́ kó yé mi pé mágùn ní lóòótọ́. Nínú èrò tèmi, mi ò nígbàgbọ́ rárá nínú ọ̀rọ̀ táwọn awo ẹgbẹ́ wa ń sọ pé mágùn ló pa Èjìogbè. Àwọn babaláwo tó ń sọ bẹ́ẹ̀ gan lè jẹ́ ọ̀tá rẹ̀ lójú ayé. Ṣé ẹ mọ̀ pé inú ọ̀pọ̀lọpọ̀ kì í dùn nígbà tí wọ́n bá rí babaláwo tó ń ṣe dáadáa, tó ń kọ́lé mọ́lé, tó sì ń ralẹ̀ mọ́lẹ̀ nínú iṣẹ́ awo ṣíṣe? Wọ́n lè ní í ṣe ló dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ tàbí pé ó tẹ́ ọ̀rọ̀ ẹ̀ nídìí. Gbogbo ọgbọ́n àti ọ̀nà tí wọn yóò fi máa ṣáátá Tàbí kí wọ́n máa fà á lulẹ̀ ni wọ́n á máa wá kiri. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ tó bá mi sọ̀rọ̀ ní nígbà tó kú tán tí àwọn yẹ ẹnu ẹ̀ wò, ó ní ṣe lọ́nà ọ̀fun ẹ̀ bó tòòròtò lọ sísàlẹ̀ inú rẹ̀ lọ́hùn-ún. Ẹ sọ fún mi, ṣé èèyàn lè kú ikú mágùn kí ọ̀nà ọ̀fun ẹ̀ wá bó? Àlàyé tọ́mọ yẹn ṣe fún mi síwájú sí i ni pé wọ́n gba àwọn nímọ̀ràn láti gbé bàbá àwọn lọ síbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò láti mọ ikú tó pa á, ṣùgbọ́n àìsí owó lọ́wọ́ àwọn ni kò jẹ́ káwọn lè ṣe bẹ́ẹ̀, táwọn sì gbà kámú lórí ọ̀rọ̀ náà. Ọmọ yìí fi dá mi lójú pé májèlé ni wọ́n fún bàbá òun jẹ, mágùn kankan ò pa á. Ẹ̀yin náà lè ṣe àkàwé ọ̀rọ̀ ọmọ olóògbé pẹ̀lú ọ̀rọ̀ tí obìnrin tí wọ́n jọ gbé ara wọn lọ sọ́tẹ́ẹ̀lì sọ. Ẹ máa rí i pé ojú kan náà ló bọ́ sí. Àwọn àgbà bọ̀, wọ́n ní ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tiro gàtègàtè. Ẹ̀dẹ ni wọ́n fìṣẹ̀lẹ̀ yìí ṣe fún Èjìogbè. Èmi ò gbàgbọ́ pé mágùn ló pa á o. Ọmọ awo míì tó tún bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Alàgbà Ọ̀jẹ́lábí Ọlátúnbọ̀sún ní ọ̀rọ̀ mágùn lílù kì í ṣe nǹkan bàbàrà nílẹ̀ Yorùbá. Ó ní ẹnikẹ́ni ló lè lù ú, yálà ó jẹ́ babaláwo, àáfàá tàbí pásítọ̀. Ó ní ṣe bí àwọn ìròyìn kan ti fìdí ẹ̀ múlẹ̀ pé pásítọ̀ tó jẹ́ ọkọ obìnrin ọ̀hún fúnra rẹ̀ ti fìgbà kan lu mágùn lórí rẹ̀ rí. Alàgbà Ọ̀jẹ́lábí ní ṣé ọkùnrin tó pe ara rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run náà lè búra pé omi àdúrà ló kó òun yọ tàbí àwọn nǹkan ìbílẹ̀ tàbí àjẹsára tó ní ní kinní ọ̀hún kò fi ṣekú pa á? Ó ní àwọn ẹgbẹ́ awo lórílẹ̀‐èdè Nàìjíríà ti pàdé láti jíròrò lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé eré ló bá ẹdun Èjìogbè nílẹ̀ tó di ọ̀lẹ. Ibi tíṣẹ̀lẹ̀ náà sì ká ògbójú babaláwo náà mọ́, kò sóhun téèyàn lè ṣe sí i nítorí kò sẹ́ni tí kò lè ṣẹlẹ̀ sí. Ọ̀kan nínú àwọn ọmọ olóògbé Èjìogbè yìí sọ pé ẹnìkan tó wà nítòsí lásìkò tíṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé sọ fóun pé bàbá òun ń pọ nǹkan dúdú lẹ́nu nígbà tó kú tán. Ọmọbìnrin tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ náà sọ fún wa pé gbogbo èèyàn ló mọ̀ pé ẹni tí wọ́n fún ní májèlé jẹ nìkan ló lè máa pọ nǹkan jáde lẹ́nu lẹ́yìn tó bá kú. Aláròye débi tí ṣọ́ọ̀ṣì ọ̀hún wà níbì kan tí wọ́n ń pè ní Ilẹ̀ Mímọ́, èyí tó wà lẹ́yìn ilé epo kan tí wọ́n ń pè ní Sadesh lágbègbè Òkè Ọ̀ṣun lẹ́bàá ojú ọ̀nà márosẹ̀ Ìkẹrẹ́ sí Àkúrẹ́. Orí àpáta kékeré kan ni wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì ọ̀hún sí pẹ̀lú pákó, tí ilé pásítọ̀ àti ìyàwó rẹ̀ náà sì wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìjọ wọn. Bó tilẹ̀ jẹ́ pé àárọ̀ ọjọ́ Àìkú Sunday tí gbogbo àwọn onígbàgbọ́ máa ń ṣe ìsìn ọjọ́ ìsinmi lakọ̀ròyìn wá ṣe àbẹ̀wò síbẹ̀, a ò bẹ́nikẹ́ni nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún tàbí nínú ilé. Páropáro ni gbogbo ibẹ̀ dá, tí wọ́n sì tilẹ̀kùn ilé ìjọsìn àti ilé náà pa. Ará àdúgbò kan tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò ló jẹ́ kó yé wa pé kò dájú pé wọ́n ṣe ìsìn kankan nílé ìjọsìn ọ̀hún lọ́jọ́ náà. Ó ní òun mọ pásítọ̀ tó jẹ́ olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì náà àti ìyàwó rẹ̀ dáadáa. Ó ní ọkọ obìnrin tí wọ́n ń pè ní Lady Evangelist ọ̀hún ní àwọn ìjọ míì káàkiri nílùú Ìkẹ́rẹ́ Èkìtì yàtọ̀ sí ibi tá a ṣàbẹ̀wò sí. Ó ní ìyàwó rẹ̀ Rita tí Èjìogbè kú mọ́ lórí ló fi sí ṣọ́ọ̀ṣì tá a ṣàbẹ̀wò sí láti máa mójútó. Obìnrin tó bá lè lọ sọ́tẹ́ẹ̀lì náà ní Lady Evangelist orí ìjọ náà látìgbà tí wọ́n ti dá a sílẹ̀, àti pé ó ṣeé ṣe kó jẹ́ òun ló ṣokùnfà bí wọ́n ṣe wá ba nǹkan jẹ́ níbẹ̀. Ó ní ìtìjú ni kò jẹ́ kóbìnrin ọ̀hún lè wá sílé tàbí inú ìjọ wọn mọ́ nítorí òun gbọ́ pé kò sí ní tẹ̀sán mọ́, àwọn ọlọ́pàá ti dá a sílẹ̀. Abilékọ ọ̀hún ní ohun tí òun ṣàkíyèsí ni pé àwọn èèyàn náà ń yọ́ wá lálaalẹ́ láti kó ẹrù wọn kúrò nínú ilé wọn tí àwọn ọmọlẹ́yìn Èjìogbè ṣe àkọlù sí nígbà tí wọ́n gbọ́ ìròyìn ikú ẹ̀. Ẹlòmíì tó tún bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó kọ̀ láti dárúkọ ara ẹ̀ ṣàlàyé pé ìjà ti wà láàrin pásítọ̀ yìí àti ọkùnrin babaláwo náà lórí bó ṣe ń yan ìyàwó rẹ̀ lálè tẹ́lẹ̀. Wọ́n ní pásítọ̀ yìí ti lu mágùn lára ìyàwó rẹ̀ yìí rí, tí ọ̀rọ̀ náà sì di wàhálà ńlá tó jẹ́ pé àwọn mọ̀lẹ́bí pásítọ̀ yìí ló bá wọn dá sọ́rọ̀ ọ̀hún. Aláròye gbọ́ pé ọ̀kan nínú àwọn babaláwo tó gbajúmọ̀ dáadáa nílùú Ìkẹ́rẹ́ Èkìtì tó sì rí jájẹ nídìí iṣẹ́ tó yàn láàyò yìí ni ọkùnrin náà. Ó jọ pé owó tó wà lọ́wọ́ rẹ̀ yìí ló fi fa ojú obìnrin náà mọ́ra tí wọ́n fi ń yan ara wọn lálè. Kì í ṣe pé ilé Èjìogbè àti tí ọkọ àlè rẹ̀ wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ń gbé kiri o. Lóòótọ́ ni ilé àwọn méjèèjì kò jìnnà síra, àdúgbò kan péré ló wà láàrin ilé Èjìogbè Fàdáyọmí pẹ̀lú ibi tí ilé àti ṣọ́ọ̀ṣì wọn wà. Bí ẹnìkan bá wà ní ilé tirẹ̀, ketekete ni yóò máa wo ilé ẹnì kejì lọ́ọ̀kan. Lóòótọ́ ni wọ́n ba ṣọ́ọ̀ṣì àti ilé obìnrin náà jẹ́, wọ́n já pákó tí wọ́n kàn mọ́ ara ṣọ́ọ̀ṣì yìí yípo.
Wọ́n ya aṣọ ojú fèrèsé, bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn àga àti ẹ̀rọ amóhùnbúgbàmù, ìyẹn spíkà kan jáde tí wọ́n sì bà á jẹ́. Lẹ́yìn èyí ni wọ́n wáá fàbọ̀ sórí ilé wọn tí wọ́n ń kọ́ lọ́wọ́, èyí tí wọn kò tí ì parí tán. Níṣẹ́ ni wọ́n fi ìbínú já igi àti tapólì tí wọ́n kàn mọ́jú fèrèsé wọn. Gbogbo akitiyan wa láti rí máníjà ilé ìtura tí Èjìogbè kú sí bá sọ̀rọ̀ ló já sí pàbó pẹ̀lú bí wọ́n ṣe ní ọkùnrin náà kò sí nítòsí lásìkò tá a ṣàbẹ̀wò sọ́tẹ́ẹ̀lì ọ̀hún. Nígbà tí akọ̀ròyìn wa dé ilé olóògbé Fàdáyọ̀mí, èyí tó wà ládùúgbò Folúfàṣ, a rí i pé wọ́n ti sin òkú ọkùnrin babaláwo náà síwájú ìta ilé rẹ̀. Bẹ́ẹ̀ ni a kò rí ẹnikẹ́ni tá a lè fọ̀rọ̀ wá lẹ́nu wò lásìkò tá a débẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.